Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ abẹ́ àrọ̀ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Èyí tí a ó fi ṣàlàyé ní ṣókí lónìí, òun náà ní nípa òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó nífẹ̀ẹ́ rẹ̀, ó gbéga, ó ṣe lólórí gbogbo ọmọ Ádámù pátápátá àtàwọn òjíṣẹ́. Ọlọ́run ṣe lólórí gbogbo wa pátápátá. Ọlọ́run wa nífẹ̀ẹ́ rẹ̀ dépò ìpè ní kò sí ń tá ṣe nínú ẹ̀sìn Islam tọ́lọ́ gbà àyàfi tá a bá tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹni ó bá gba Islam lónìí tí ó bá porí Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run ní gba Islam rẹ̀. Ẹni ó bá kírun lónìí tí ó bá tẹ̀lé kírun òjíṣẹ́ ńlá Muhammad tó kọ́ wa, Ọlọ́run ní gbàrun rẹ̀, Ọlọ́run ní gbààwẹ̀ rẹ̀, kò ní gbà ájì rẹ̀, gbogbo ń tá bá ó ṣe àyàfi tá a bá tẹ̀lé Muhammad sallallahu alaihi wasallam. Ẹ jẹ́ ká lọ rí mọ̀ dájú pé ní ìfẹ́ tọ́lọ̀ ní sí pọ̀, ó wá jẹ́ ní oore, kò fẹ́ àbòsí pàápàá, ó jẹ́ ní tí mọ́ ń fọ́wọ́ èèyàn, kì í sàn tí wọ́n láhùn tẹ́yìn ó ní gbogbo rẹ̀ tí ó kójọ tí ò ní ilé fúnra rẹ̀ gan, ká tó sọ mọ́lẹ́bí, ká tó sọ wọn tó ní. Ànábì mọ́ ń fọ́wọ́ èèyàn tó ní, gbogbo ẹni ó bá bí léèrè ní nǹkan yóò fún, àyàfi tí ò bá sí. Ó láforíjì gbogbo wà pálapàla táwọn ará Mọ́kà wù tí wọ́n panú àwọn tí wọ́n gba Islam ní Mọ́kà, ńgbà tó Ọlọ́run ní kó ṣẹ́gun wọn tó kún ọjọ́, ó ní kí ni ń ṣe fún, kí lẹ́ẹ̀mọ̀ tí ń ṣe fún yín lónìí? Àwọn eléyàn dáadáa ní ọ, ọmọ yẹn dáadáa ní ọ, dáadáa náà làwọn ìpè lọ́sẹ̀ fún wa. Òjíṣẹ́ pé ní ẹ máa lọ àti forí ẹ̀ṣẹ̀ yín jì mí. Ìlò ìfà tí gbogbo wọn fi gba ìsìn Islam ní Mọ́kà. Ìwà rẹ̀ dáa, ọkàn rẹ̀ funfun, ìṣesí rẹ̀ tuntun, kò sí ní tó pamọ́, kò sábòsí. Àwa wá yàtọ̀, àyàfọ́ wọn tọ́lọ́run bá kẹ́nu wa. Olórí Faransa tẹ́ ń pè Macron bí Macron lẹ́ ń pè, tóró ìpolówó ń lè sọ aburú sójì sẹ́lá Ànábì wa Muhammad sallam, kó mọ̀ ìpè ní ìyá ń retí rẹ̀ láti ibi kó tó dọ́run. Èyí tó rí ilé ayé kékeré ni. Àwa ló yẹ kí a nífẹ̀ẹ́ òjíṣẹ́ ńlá Muhammad sallam kúnfẹ́ tá a ní sí, táwọn kan bá ń sọ àìdá ń pa rẹ̀ tó ra mẹni tó jẹ́, a sì mọ rúwà tó wù, a sì mọ rúwà pẹ́lẹ́ tọ́lọ́run bá sí fún ibi tọ́lọ́run nífẹ̀ẹ́ rẹ̀ dé. Ọlọ́run bá kì í pè lóko, kì í lóko ọmọ ilé rí pé kó pè lóko Muhammad, kì í ṣe bẹ́ẹ̀. Gbogbo ibi tí ọba ti rókọ rẹ̀ náà Kùránì tọ́lọ́run ní Muhammad kì í ṣe pípé àlàyé lọ́run ṣe. Tó náà nǹkan ẹja nífẹ̀ẹ́ rẹ̀ kúnfẹ́ ta ní fún, ẹja máa tẹ̀lé lànà rẹ̀, ẹja máa fọ́wọ́ èèyàn bí ń ṣe ń fọ́wọ́ èèyàn, ẹja máa fà àwọn èèyàn mára bó ṣe fà àwọn èèyàn mára, ẹja máa forí jì àwọn èèyàn bó ṣe forí jì àwọn èèyàn. Àmì Ọlọ́run ọlọ́ba tí ọlá rẹ̀ ga kó mọ́sá ìṣe àlékún ẹni ìmánì ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn nínú wa ti gbọ́ pé ní ọ̀kan náà lìmọ́mù wa àgbà, bàbá wa ẹni wa dáadáa, lìmọ́mù mọ́sálásí Usman bin Affan tá à ń pè ní Banex, ọlọ́ọ̀ba ó ti pè sọ́dọ̀. Àmì Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó mọ́sá ìṣàánú rẹ̀, kó mọ́sá ìṣàánú rẹ̀, kó ṣàánú àwa náà.